Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Bẹ́ẹ̀ni.
Bá a bá rérin, ká sọ pa rérin. Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo ń jẹ́.
Bọ́mọ ẹni bá dáa ká wí.
Bẹ́ẹ̀ni.
Àkú ní fi ṣaya. Ẹ kú ojúmọ́ lọ́ọ̀dẹ̀ yìí, ẹ kú dédé àsìkò yìí. Mo ní ẹ kú kàlẹ̀ ń bẹ̀ ń, ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá lórí BGI TV. BGI TV làjànàkú tó kọjá mo rí nǹkan fìrí. Ẹgbẹ́ yìí náà mọ̀ pé àwọn ìròyìn àtìgbàdégbà la máa mú wá fún yín. Àìjẹ́ kétí yín ó di sí gbogbo ohun tí bá ń lọ nùlù. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rẹ́rìn, ká sọ pa rẹ́rìn. Mo ní gbogbo àkókò tẹ bá wà pátápátá, gbogbo tẹ wà ní mo fi ń kí yín pé ẹ kú déédéé àkókò yìí o. Yèyé àṣà yín rèé, Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkí oníròyìn ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o. Agbé ní dájá tiwa àtúntì kó o dé lónírà bájì gan àti lónírẹ̀gẹ̀dẹ̀ fìyìn lórí Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Èmi nìkan kọ́ ni mo wá sóde ètò lónìí. Bẹ̀m̀bẹ̀yẹkẹ náà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ ọlọ́jọ́ bí.
Èmi nu, èmi nu.
Ọmọ ọlọ́jọ́ bí.
Èmi nu.
Ọdọọdún lọ́dún péwé, ọdọọdún sì lè wá wà. Bọ́dún bá dún, wọ́n wí pé pèrègùn agbáwọ̀ tuntun wọ̀, ọ̀tún ọ̀tún lọ́mọ ayọ̀ láṣẹ Èdùmàrè. Igba ọdún ọdún kan, ọmọ ọlọ́jọ́ bí.
Àṣẹ o.
Tọ́ sọmí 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 lọ̀rọ̀ ké lódò okùn, sọmí sọmí sì là ń sọ àní káfọ̀rọ̀ mọ́ lọ́n lọ́kàn. Kì í ṣe bíi ti ròyìn bí ròyìn bá ti kọ́ àwòṣèkà ẹ̀kọ́júmọ́. Ẹ sì kú kàlẹ́ bí tẹ́ ti láǹfààní láti máa wò wá rokoṣo lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Tọ́ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ká máa gbéra náà nu. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí o. Lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún wò ó, ẹ sì tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Yọ yẹ kò ní yẹ lẹ̀.
Lágbára Ọlọ́run.
Ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí máa mú àwọn kókó oníròyìn ọ̀hún jáde bí ìgbèyàn kókò kókó nù kòkò tó sì àǹkalẹ̀ kórókó lóní kòókò. Ọ̀yá, lápò ọ̀dọ̀ tiẹ̀.
Ó dáa, ó ní ìwé ìròyìn tèmi gbá mú bí ó ní ààrẹ Muhammadu Buhari ó gba èèkàn kòkò aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lálejò nílé àpáta agbára níbẹ̀ l'Àbújá, Aso Rock nù o, lọ́sàn-án àná. Wọ́n sì ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí gbọ̀ngbọ̀n ṣe àwọn méjì náà ni.
Tọ́ èmi wà bí o, wọ́n wí pé apá àríwá wọ́n fẹ́ dalẹ̀ Nàìjíríà rú. Wọ́n wí pé àwọn tí ń bẹ lókè ọya lọ́hùn-ún wọn ò ní gbéjọba lẹ̀. Làbárí ìròyìn, ta ló sọ̀rọ̀ gan? Kí sì làwọn nǹkan tó wà ń bẹ̀? Àwọn kàbá kí náná ṣe ẹ gbọ́ lójúmọ́ òní.
Látàrí àyájọ́ òmìnira oníròyìn lágbàáyé èyí tó wáyé lánàá, ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń pè fún ètò ààbò tó gbópọn fún gbogbo oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, nípa ìròyìn tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn oníròyìn, Ǹjẹ́ mọyì àwọn oníròyìn tán ṣàkọlù sí láàrin ọdún kan ṣoṣo?
Ó pọ̀ o.
Ṣé ẹ sì tún mọye tó jẹ́ láàrin ọdún 2? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí o.
Ìròyìn tọwọ́ mi yìí, ó jáde láti Politics Nigeria, ìwé ìròyìn Politics Nigeria ni o. Ẹ̀wọ̀n ní Senator Kọ́lá Balógun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o. Ó ní lónìí lónìí mo fi ẹgbẹ́ òṣèlú, èmi kọ́, ó lóun fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀.
Omi wà wájú mi, èèyàn sọ wípé Tinubu di owó rẹ mú o, a nílò owó rẹ, àti ẹ̀fẹ́ owó rẹ lọ́mọ dáná kọ̀ọ̀káyé, owó tó sì fẹ́ fún akọ́ ni ó yáyé wa padà. Àwọn wo gan ló sọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Tọ́ Ká máa bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ àti ràbájì gan rẹ̀gẹ̀dẹ̀ fín.
ká máa jùlẹ̀ lọ. lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ àti rẹ̀gẹ̀dẹ̀ Àní gbogbo ìwé ìròyìn ló gbé láàárọ̀ yìí, ó fẹ́ẹ̀ lè má sí ìwé ìròyìn tí ò gbé wípé ààrẹ orílẹ̀-èdè yìí, àyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó gba èèkàn kòkò aṣíwájú nínú aṣíwájú tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lálejò lọ́sàn-án àná nílé àpáta agbára Aso Rock nílùú Àbújá. Wọ́n ní wọ́n ṣe ìpàdé pàtàkì, ìyẹn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí gbọ̀ngbọ̀n iṣẹ́. Wọ́n ní ìpàdé pàtàkì tí àwọn èèkàn kòkò nínú ẹgbẹ́ òṣèlú APC ṣe, tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ní ọ̀sán àná, ó dá lórí ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn rò wípé ààrẹ Buhari àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n ti wà pọ̀, wọ́n ti wà pọ̀, wọ́n ti wà papọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀ èyí tó gúnmọ́, tó gúnmọ́, tó mọ́yán lórí láti bí ọdún 8 sẹ́yìn tí wọ́n ti dá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yìí sílẹ̀. Wọ́n ní ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá wá gbàgbé, kárán yín létí, kò léèwọ̀ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yìí àti ààrẹ wa Muhammadu Buhari ló gba ìjọba, ló gba agbára lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú alátakò People Democratic Party, ìyẹn PDP, ní ọdún 2019. Wọ́n ní ṣé ẹ gbàgbé? Ìròyìn wá rò pé ìpàdé tí àwọn èèkàn kòkò méjèèjì yìí ṣe, ó dá lórí bí wọ́n ti jáwé olúborí nínú òṣèlú tó ń bọ̀, nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2023. Ìròyìn rò pé fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti jáwé olúborí nínú ètò ìdìbò tí ń bọ̀ ní ọdún 2023, ìròyìn yẹn rò pé wọ́n ní láti ṣiṣẹ́ takuntakun, wọ́n ní láti ṣiṣẹ́ kárakára. Nítorí pé kí ni? Torí pé gbogbo ìlérí èyí tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, èyí tí ààrẹ Muhammadu Buhari ajagunfẹ̀yìntì tó wà lórí àlééfà yìí tó ṣe nígbà tí ó fi gorí àlééfà ọ̀hún, wọ́n ní kò sí kankan tí wọ́n múṣẹ́ ń bẹ́ẹ̀. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, ìwé ìròyìn tó gbé láàárọ̀ yìí ló wí bẹ́ẹ̀. Wọ́n ní ṣé ẹ mọ̀ wípé bí èèyàn bá ti sọ pé màá ṣe báyìí, màá ṣe báyìí, tí ò bá ṣe mọ́, ó ní láti ṣiṣẹ́ tó pọ̀, ó ní láti ṣiṣẹ́ kárakára tí ò bá fi di ọdún 2023, ètò ìdìbò tí ń bọ̀ lọ́dún 2023 ní ìpàdé wọn tí wọ́n ṣe lánàá ni ó dá lé lórí. Ìdí nìyí tí àwọn èèkàn kòkò méjèèjì tí wọ́n fi tilẹ̀kùn mọ́rí gbọ̀ngbọ̀n láìsí ẹnikẹ́ni níbẹ̀ láti ṣe ìpàdé ọ̀hún. Ẹ wo, ìròyìn pọ̀, ó pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Wọ́n ní olóòrà èèyàn ní kàátán. Bẹ́ẹ̀ bá fẹ́ kàkà gbádùn ẹ̀, ẹ lọ́ọ́ rí gba balance rẹ̀ nínú àwọn gbogbo ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, wọ́n ti lẹ̀kùn mọ́rí gbọ̀ngbọ̀n ṣe ìpàdé pàtàkì.
Bí wọ́n ṣe ń ṣèpàdé látọ̀dọ̀ tiẹ̀ yẹn ni mò ń kó sínú ọkọ̀ ròyìn mo ju díẹ̀ ròyìn tẹ́tọ́ tún ròyìn ibo ló dà. Inú ìwé ìròyìn Daily Post mọ́wọ́ lọ lójú òpó ayélujára wọn. Níbẹ̀ gan ni mo ti rí Primate Ayọ̀délé, ó wí pé àwọn apá àríwá fẹ́ da Nàìjíríà rú, àwọn tó wá látàpá àríwá ò sì fẹ́ fìjọba lẹ̀. Kódà àwọn kan tẹ́ ń pè ń kàbá, àwọn gangan ni wọ́n fẹ́ máa jẹ gàba lé gbogbo ẹ̀yà, gbogbo èèyàn tí ń bẹ ńlẹ̀ Yorùbá àti jákèjádò lórí. Primate Ayọ̀délé sọ̀rọ̀ kan nínú ìròyìn tó wà wájú mi níbi tó ti sọ wípé ẹ wo, ìkìlọ̀ pàtàkì rèé o fún tọdún 2023 tí wọ́n ń sáré jàǹgàlà jóńgóló jàǹgàlà jóńgóló páwọn fẹ́ díje dupò. Ẹ gbọ́, bí wọn ò bá wò dáadáa, bí wọn ò bá sì ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é, nǹkan ò ní sọmọ́nà o. Àti pé ń tá a mọ̀ lámọ̀, àwọn apá àríwá yìí wọn ní fìjọba lẹ̀ lọ́dún 2023, gbogbo tó bá gbà wọ́n láti ṣe ni wọ́n ṣe.
Ó sọ eléyìí nínú àtẹ̀jáde kan tó buwọ́lù fi sóde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ lẹ́ka àròyìn rẹ̀, ìyẹn Ọ̀ṣọ́ Olúwatósìn. Ó wí pé Primate Ayọ̀délé sọ pé àwọn kan tí ń pè ń kàbá, ṣé ẹ mọ̀ túmọ̀ kàbá? Kàbá ni àwọn tó jẹ́ pé wọ́n ń sangun wọ́n lẹ́nu lọ́rọ̀. Wọ́n wí pé tán jẹ́ ti apá àríwá, wọn ò fẹ́ gbéjọba lẹ̀. Gbogbo àwọn tó sì ń lọ ń bá àwọn apá àríwá ìpè wá ń bí, ẹ fún aláàyè, yálà láti ilẹ̀ Yorùbá ni, yálà láti ilẹ̀ Ìgbò ni, wípé ẹ wá ń bí, ẹ fún aláàyè, ẹ fún aláàyè, ẹ jẹ́ àjọṣepọ̀. Wọ́n ní ẹ má tara wọn yín jẹ. Wọ́n ní wọn ò ní gbé fún yín. Wọ́n ní bẹ́ẹ̀ fẹ̀fẹ̀fẹ̀ tẹ yányányán tẹ ranjúranjú pé wọn ò ní gbé fún yín o. Wọ́n ní pẹ̀lú gbogbo eléyìí làwa mú ìfọ̀yángá wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀ ọ̀fẹ́, ó kún bẹ́ẹ̀ fọ́fọ́ níbi tí Primate Ayọ̀délé ti ń sọ wípé wọn ò rántí ọjọ́ àti sùn kankan. Ìròyìn yẹn pọ̀, Daily Post gbé o, mo sì kà á jáde lójúmọ́ tó mọ́ lónìí.
So eléyìí tí mo tún rí lójú òpó ìwé ìròyìn ẹ̀rọ ayélujára BGI TV ló sọ pé látàrí àyájọ́ òmìnira oníròyìn lágbàáyé, ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń pè fún ààbò tó gbópọn, ààbò tó lọ́ọ̀rìn, àní ààbò tó péye fún àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Nigeria Union of Journalists, lábẹ́ alága wọn Adémọ́lá Babalọ́lá àti akọ̀wé tó jẹ́ Ṣọlá Ọládàpọ̀, wọ́n ń pè fún ètò ààbò tó gbópọn, ètò ààbò tó lọ́ọ̀rìn, ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ ranranran fún àwọn oníròyìn nílẹ̀ Nàìjíríà. Alága ẹgbẹ́ oníròyìn nípínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ àyájọ́ òmìnira oníròyìn lágbàáyé èyí tó wáyé nílùú Ìbàdàn lánàá òde yìí. Ọ̀rọ̀ alága oníròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ó dá lórí àwọn ìpèníjà èyí tó ń kojú gbogbo oníròyìn jákèjádò ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní alága ní dípò kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa gbóríyìn fún àwọn oníròyìn, kí wọ́n máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, kí wọ́n máa ṣe kóríyá fún wọn wípé wọn àìjẹ́ kí tí yín ó di sí àwọn ìròyìn àti àwọn ọ̀rọ̀ tó bá ń lọ nígboro ayé. Ó ní ṣe ni wọ́n máa ń bu ẹnu àtẹ́, ni wọ́n máa ń bu ẹnu ìṣáátá, ni wọ́n máa ń fẹ́ ṣe ìkọlù sí oníròyìn lọ́nà tó lòdì sí òfin. Oníròyìn, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Kí ló dé? Ẹ máa yìn wá, ẹ máa gbóríyìn fún wa. Ní ìròyìn eléyìí ké ó ní ẹ máa gbóríyìn fún oníròyìn, ẹ máa tọ́jú wọn. Ní alága ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ ọ̀rọ̀ yìí jáde lánàá níbi ayẹyẹ òmìnira oníròyìn lágbàáyé èyí tó wáyé nílùú Ìbàdàn àná ní àyájọ́ ọjọ́ òmìnira àwa oníròyìn ní gbogbo àgbáyé ni o. Ẹ máa tọ́jú wa, ẹ dákun.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Àwa la jẹ́ kétí yóò di sí ohun tí ń lọ ń gbòòrò ayé.
Tọ́ ìmí tún lajú kẹ́ síwájú mi, mo ní kó farabalẹ̀, màá kà á. Ó wí pé Tinubu, tọ́jú owó rẹ pamọ́ sọ́wọ́ rẹ o. Tinubu, aláwọ̀ ò nílò owó rẹ, àìsàn abirèbí pa. Àwọn wo ni ń sọ̀rọ̀? Àwọn ọ̀dọ́ kan ló ń sọ̀rọ̀ tó jẹ́ ti ọ̀dọ́ Ohanaeze Ndigbo. Wọ́n wí pé ohun tá a mọ̀ lámọ̀, torí pé o fẹ́ díje dupò, ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí mọ́ kówó jáde pé àníkàwọ́ ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ọ. Gbàgbé o, àwọn òkú owó tó fẹ́ fún wa kọ́ ni ó là wà. Àwọn ọ̀dọ́ tó jẹ́ ti Ohanaeze lélẹ́yìí tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n sì ń kilẹ̀ fálàfàlà nínú ìròyìn tó wà ń bí. Ẹgbẹ́ Ohanaeze Youth Council, OYC, ni wọ́n gbé Tinubu lọ ń pariwo kan pé ẹyin pẹ́pẹ́sẹ́ o, ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Ohanaeze ti gbọ́wọ́ sókè. Wọ́n ní láyé kọjọ́, wọ́n ní kọjọ́ o, nítorí pé àwọn níta wọn, àwọn ò fa ọwọ́ Tinubu sókè. Kódà àwọn òṣìṣẹ́ káàtì ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n olókan fún Tinubu. Wọ́n ní ó ń lékún ààrẹ, ó ń lékún ààrẹ, òun tó gbẹrẹ ní aṣíwájú ní ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ wípé pẹ̀lú gbogbo ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ààrẹ àpapọ̀ wọn, ìyẹn Igboayaka ó ṣàlàyé ọ̀rọ̀ nínú ìpagi ìkìlọ̀ fún Tinubu pé lọ kíyèsára rẹ, gbogbo eléyìí tó ń ṣe kiri yẹn, àwa ò faramọ́. Lápá ọ̀dọ̀ tiwa náà bí wọn ò fi wọn ò gbórí tiwa náà fún alágbàfọ̀, wọn ò sì gbẹnu tiwa náà fún alágbàfọ̀, wípé ká má mọ ìgbésẹ̀ tẹ́ká náà gbé dépò ààrẹ. Nítorí náà ló ṣe jẹ́ pé àwo ò sọ pé à ń ṣàtìlẹ́yìn fún ọ, kódà àwọn ò kọ́wọ́ tì ọ́ lẹ́yìn òbí gbẹ́gẹ́ tí ń fọwọ́ rọlé owó tó o sì gbójúlé yẹn, lọ tọ́jú ẹ̀ sápò ara ẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀, fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Daily Post gbé láàárọ̀ òní, tó post ẹ̀ síta lóní popompom.
Ìwọ náà wá kà á lórí kàkàkà. Ọlọ́run ṣàánú wa. Ṣé eléyìí tó wà lójú Ìwé ìròyìn ojú òpó Politics of Nigeria lónìí, ó ní ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Senator Kọ́lá Balógun ó ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀? Ojú òpó ìròyìn Politics of Nigeria ni mo ti kà á láàárọ̀ yìí. Wọ́n ní bí ìdìbò ọdún 2023 ṣe ń kan ilẹ̀kùn kókókó ńlá gbọ́ pé aṣòfin àgbà kan ní ẹkùn ti ìdìbò gúúsù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Kọ́lá Balógun ń kéde fífi ẹgbẹ́ òṣèlú tó gbé wọlé sí ipò sínétọ̀ sílẹ̀. Ó ní bí Senator Kọ́lá Balógun bó ṣe ń kéde fífi ẹgbẹ́ PDP yìí sílẹ̀ ló ń kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ PDP, ó ń kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ náà. Ó ní ẹ wò ó, mo kí yín, mo kì yín, mo sì lù yín lọ́gọ̀ọ́ ẹnu fún àtìlẹ́yìn àní ìrànlọ́wọ́ pàtàkì èyí tẹ́ ẹ ti ṣe fún mi nípa gbígbé mi wọlé sí ipò sínétọ̀ ní èyí tí ó ń lò lọ́wọ́lọ́wọ́, sáà tó ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní àní lónìí olónìí ni mo wí fún yín sẹ́ẹ̀, mò ń fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Kọ́lọ́run ó ṣọ́ ìpàdé wa, ká má fàdá pàdé. Ó ní ká ríra láyọ̀, ká pàdé níre, ká má wàá dolódì lẹ́yìn ara wa. Àní òun ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Níròyìn eléyìí ké o. Senator Kọ́lá Balógun ló wí bẹ́ẹ̀. Ó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lánàá lójú òpó ẹ̀rọ ayélujára Politics of Nigeria. Ibẹ̀ ló ti kọ́ o. Ó ní àníṣe wọn ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Bó ṣe wá sọ yìí, kò wá kéde ní pàtó ẹgbẹ́ òṣèlú míì ti ń lọ. Ó kàn sọ fún wọn pé ẹ wo ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀yìn ẹ̀dìrà yín mú.
Tọ́ ìwé ìròyìn Platform Times mà ta burangada wáwájú mi, mo ní ọ̀farabalẹ̀ kó kóra máa gbókìtì nǹka. Ó wí pé ọ̀rọ̀ àwọn oníròyìn rèé o. Àwọn oníròyìn tí wọ́n ṣe ìjàmbá sí, tí wọ́n sì ṣe àkọlù sí láàrin ọdún 2020 àti 2021, wọ́n ní 149, 149 ni wọ́n jẹ́. Ìròyìn gbé jáde gẹ́gẹ́ bí ohun tí àjọ kan lágbàáyé eléyìí tó gbé jáde nínú àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ wọn lẹ́ka àròyìn wọn, Olútóyìn Ayọ̀adé, tó fi síta lánàá. Níbẹ̀ ló ti sọ nínú àtẹ̀jáde pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Alàgbà Láre Arógundádé, ó ṣàlàyé àìdùnnú rẹ̀ lórí bí àwọn òròyìn bí wọ́n ṣe lómìnira tó tó àti wípé bí wọ́n ṣe ń ṣe àkọlù ìjàmbá àbádì lé wọn lórí ní gbogbo ìgbà. Wọ́n wá wípé eléyìí kọjá bẹ́ẹ̀. Ṣé ti kí wọ́n déédéé fọ́ wọn létí la fẹ́ sọ ni? Ṣé ti kán fún wọn fọ́rùn àti nínà wọ́n ṣe wọ́n báṣubàṣu lọ́nà àìbófinmu? Wọ́n ní ṣé ti kán gbé wọn yìí kí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn láìṣẹ̀ láìrò, eléyìí táwọn kan máa ń ṣe? Wọ́n ní ṣé ti jíjà wọn lólè la fẹ́ sọ ni? Wọ́n ní àìmọye òròyìn tán jí gbé o. Wọ́n ní àìmọyemọye eléyìí jẹ́ pé wọ́n ṣekú pa tí wọ́n sì gbẹ̀mí ẹ̀dá. Wọ́n ní kí la wá wí? Wọ́n ní àwọn wo sì ní wúrú wà yìí? Wọ́n ní àwọn tí ń wù náà wọ́n ò yàtọ̀. Àwọn tá a sì mọ̀ ní àwọn tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Department of State Services, DSS. Wọ́n ní wọ́n jẹ́ kan lára àwọn tí wọ́n hùwà burúkú burúkú yìí sáwọn ròyìn. Wọ́n ní àwọn kan náà tí wọ́n pè ní Rapid Response Squad, ìyẹn RRS, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan náà ni. Wọ́n ní àwọn náà mọ̀ ṣe tó o. Wọ́n ní àwọn míì tó tún jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá gangan, wọ́n láwọn náà tún wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ròyìn báṣubàṣu. Wọ́n ní ti àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, wọ́n ní ṣé yẹn la tún fẹ́ wí àbí àwọn tí adigbòlùjà? Wọ́n ní títí àwọn ẹ̀ṣọ́ abo arẹ́nilàbòlú tá a mọ̀ sí NSCDC, wọ́n ní àwọn yẹn ń kọ́. Wọ́n ní tàwọn agbébọn tẹ́nìkan ní òtí ẹ̀ ní mọ̀ rí. Wọ́n ní àwọn jàǹdùkú lọ́lọ́kan òjọ̀kan àti àwọn onílé iṣẹ́ míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tán bá ní wọn kà á, wọ́n nílẹ̀ òkun kẹ́kẹ́, nítorí gbogbo àwọn ìwà àbádì tí wọ́n wù sóníròyìn, wọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ tó níròyìn sì gbé dání ó kọjá sẹ̀rẹ̀rẹ̀. Wọ́n ní iṣẹ́ tó ròyìn gbé dání ó kọjá kánmọ̀mọ́ pọ́n wọn lé, kánmọ̀mọ́ fọ̀wọ̀ wọ̀ wọ́n láwùjọ. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ tó wí pé kódà bẹ́ẹ̀ o, bá ṣe ń ṣe é sáwọn ròyìn kan. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ tó sọ pé 149, 149 làwọn ròyìn tán ṣàkọlù sí láàrin ọdún 2 ní Nàìjíríà. Platform Times gbé, mo dẹ̀ ká jáde láàárọ̀ òní. Tọ́ àwọn ìròyìn yẹn kò ní jù bẹ́ẹ̀ lọ fún títà àsìkò yìí.
Kí ni Yorùbá 419?
419 kọ, 149.
149.
Kó lè jáwọn èèyàn kan náà lè jẹ́ kúkú pé bẹ́ẹ̀. Ọ̀dà ń bí ọ̀rọ̀ wá dé dúró.
Mo fẹ́ sọ pé bóyá ká pè fún wọn ní
Ọ̀yà.
940, ogóje ní 140.
Bẹ́ẹ̀ ni.
39 ni.
Tọ́.
Àbí ká pè ní 101 ó dín ní 50.
Ó 50.
Ó ní bí Ó ní bí 49.
Bẹ́ẹ̀ ni. 49. 49.
Àbí ká sọ pé 9 lé ní 40, ogún méje ni wọ́n Bẹ́ẹ̀.
Tọ́. Bó ṣe jẹ́ nù. Tọ́.
Ogún lọ́nà méje ni.
Ọ̀yá, ẹja máa ṣe bẹ́ẹ̀ ká kọ́kọ́ sẹ́nu ló tá a bá bọ́ sí abala kejì níbẹ̀ gangan láti ṣe bẹ́ẹ̀ tá a ti tún yànnàná àwọn ìròyìn kan lójúmọ́ tó mọ́ lónìí lára àwọn ìròyìn tá a ti kà á ń bọ̀ láìpẹ́.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà sí ojú móhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube wa ńkọ́?
Ẹ lọ ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ́tẹ̀, ẹ subscribe, ẹ like, ẹ Comment, ẹ wà tó pin fẹ́lòmíì kán mọ tó ń lọ gangan Àti nígboro ayé.
Kàn sí wa. Ẹ comment. Nígboro ayé.
Ìyẹn bẹ́ẹ̀.
Lórí Facebook.
Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa,
Gbàgede Ìmọ̀_22 náà lẹ́tẹ̀ lójú òpó Instagram. Ṣé wá rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń rọra ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ ohun tó jẹ́ bí ọ̀dà pupa àti funfun ni wọ́n fi kọ́? Òun lẹ́ẹ̀fì kàn sí yàrá ìpolongo ọjà wa, nítorí pé àwa gbàgbọ́ pé ìpolówó ọjà làgúnmu òwò. Ọjà èyíkéyìí tí ẹ bá polówó nílé iṣẹ́ BGI TV, títà wàràwàrà ni, nítorí pé ẹ tà ní kọ́tà kọ́mọ ẹranko yòókù tó tà nínú igbó, ó dá wa lójú ni. Ọjà táwa yìí bá polówó, títà lẹ́ẹ̀ fi tà lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ ká máa wá yànnà náà, ká máa jíròrò nínú àwọn ìròyìn eléyìí tí a ti mú wá láàárọ̀ yìí.
Ìròyìn kan tiẹ̀ wà, ìròyìn kan wà eléyìí tí Primate Ayọ̀délé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ ń rí Evangelical Spiritual Church, ó sọ̀rọ̀ kan. Ó ní àwọn apá àríwá tí wọ́n ń bẹ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó ní káwọn ọmọ Nàìjíríà wọn tara wọn jẹ, ó ní wọn ní gbéjọba sílẹ̀ lọ́dún 2023. Ìyẹn ní.
Ní àwọn ti Àríwá.
Ó sì wá ṣàlàyé kinní kan sí inú ọ̀rọ̀. Ó ní àwọn apá àríwá ń ṣèrè, ó lọ́pọ̀lọpọ̀ wọn ò lè kò lè darí ìjọba ìbílẹ̀, ká tó sọ pé ìpínlẹ̀, ká tó wá sọ pé
Ìbá rí lè tí wọ́n ṣe náà.
Ìyẹn kan.
Ìbá rí.
Ìmíì tó tún wá farapẹ́, mo fẹ́ ká jò pọ̀ ni, ó ní eléyìí tí àwọn ọ̀dọ́ Ohanaeze, àwọn ọ̀dọ́ wọn tí wọ́n sọ wípé kí Tinubu di owó ẹ̀dá ní o.
Àwọn ò fowó ẹ o.
Pé kò dẹ̀ káyé, fáwọn ò dẹ̀ gbọ́wọ́ ẹ̀ sókè, àwọn ò fa owó ẹ̀ sókè, àwọn ò fọwọ́ ẹ̀ sọ̀yà pé kó máa lọ.
Ó dàbí pé ọ̀rọ̀ kan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn ọ̀dọ́ Ohanaeze Ndigbo ti fa ọwọ́ tòun sókè.
Pé wọ́n ṣàtìlẹ́yìn.
Pé wọ́n ṣàtìlẹ́yìn tó lọ́ọ̀rìn fóun.
Làwọn yẹn ṣe dáhùn.
làwọn fi dá a lóhùn.
Pé kí ni?
Má má parọ́ mọ́ wa o, ẹni tó bá ti kú là á parọ́ mọ́. Má parọ́ mọ́ wa, àwọn ò fa ọwọ́ ẹ̀ sókè àti ẹ̀fẹ́ má mọ́wọ́ ẹ̀ dání.
Wọ́n dẹ̀ wá ń ṣàlàyé pé owó rẹ̀ ọ̀jọ́ á lójú, ṣùgbọ́n mo fẹ́ mú wá látàpá àríwá. Gbogbo wa la mọ̀, ẹ wo lẹ̀ wo, ẹ yẹ̀ wò.
Kọ́ wọlé kọ́ wẹnu ọkọ̀.
Láti ìgbà tí ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ làwọn apá àríwá, àwọn ìpínlẹ̀ kan tiẹ̀ wà lápá àríwá tó mọ̀ sọ pé we are born to rule.
Yes, àwọn ló jàǹfààní yìí jù.
Pé àwọn o, àwọn wá láti wá máa darí ni.
àwọn máa darí ni. Wọ́n máa darí ni.
Báwọn wá láti wá máa darí ni. Ìyẹn túmọ̀ sí wípé bẹ́ẹ̀ yẹn kọ́ ni nǹkan yẹ kó ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kí nǹkan kó ṣe rí. Léyìí tó túmọ̀ sí wípé orílẹ̀-èdè yìí, àwọn kan fẹ́ máa mú ní títí ara wọn, àwọn kan fẹ́ máa mú ní títí pé àwa la ní. Tá a bá sì wo ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan, àwọn Fúlàní kan láìpẹ́ yìí, àwọn darandaran, wọ́n sọ pé àwọn làwọn nílẹ̀. Pé kò sí tẹ́nìkan kó ṣe.
Wọ́n ní bàbá àtàwọn tó jẹ́ Danfodiyo, òun ló ní gbogbo ilẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ẹ wá sọ fún mi.
Ọ̀rọ̀ burúkú ń gbòòrò ẹnu.
Ṣé kò máa farahàn nínú gbogbo ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò máa farahàn nínú ọ̀nà ipò òṣèjọba? Gbogbo ẹ̀ náà ló bá wa débi tá a bára wa lónìí tí ọmọ Yorùbá fi wá ń fẹ́ máa ṣe ìṣe ẹrú àìsí ìṣẹ́rú.
Àìṣẹ́rú o.
Bàbá Ògúndé dẹ̀ ti sọ̀rọ̀. N kò jẹ́ pé àwọn ọmọ Yorùbá kan náà máa gbàbọ̀dè, wọ́n á máa wu ìwà eléyìí tó yẹ pé yóò máa fa àbọ̀dè wọlé.
Látàrí àjẹbánu ni. Torí
Bàbá Ògúndé sì sọ ẹ́, ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Tí wọ́n ń gbá kiri.
Àwọn aláfààyè ẹlẹ́ nígbà táwọn kan dìde láàrin Yorùbá pé àwọn náà fẹ́ ṣepò ààrẹ, àwọn náà fẹ́ ṣepò ààrẹ, ìgbẹ́jẹ́ pé àwọn kan náà sì rẹ́ bá ti gbé àpò rẹ́sì fún fídíò kan lánàá, kẹ́ máa wo àwọn kan ní ṣe torí ẹ̀ náà ṣe sí bọ́dà.
Bẹ́ẹ̀ ni o.
Pé ṣé torí kẹ́ ẹ lè rí ìrẹsì ẹ̀wà gbé wọlé tẹ́ pín kó bí owó kan.
Jẹ́ kí ọ lẹ́yìn ó ti lùgbòrò pa ìrẹsì Bọ́lá. Ẹ mọ̀ pé jígí Bọ́lá là ń gbọ́ tẹ́lẹ̀, ìrẹsì Bọ́lá ti lùgbòrò pa. Ẹ jẹ́ wá sọ bí àṣà ti ń lọ ń gbòòrò pé ẹ jẹ́ ká yára wa ń brain. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń wò mí jákèjádò àgbáńlá ayé, ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ, nítorí pé àwọn apá àríwá yìí wọ́n máa ń jẹ wá máyé pọ̀, wọ́n ń jẹ wá máyé pọ̀. Tí ẹ bá rí níbi nígbà gbogbo, nígbàkúgbà tí wọ́n bá ti ṣe ìjọba, tí wọ́n bá jàjà wà ní ipò ààrẹ, wọ́n á to gbogbo ipò tó kù pátápátá látòkè délẹ̀. Ìran àríwá, ìran Haúsá ló wà ńbẹ̀. Àbí látijọ́ tí ààrẹ Muhammadu Buhari ti ń ṣèjọba, ṣé ẹrẹ́ lòmíì ní ti Army Forces? Ṣé ẹrẹ́ lòmíì Nigeria Port Authority? Ṣé ẹrẹ́ lòmíì bẹ́ẹ̀ tó tayọ Haúsá? Àwọn ipò kànjàn kànjàn kànjàn, àwọn ipò kàkàkàkàkà, bí àwọn ọ̀gá lọ́gàá iléeṣẹ́ ọlọ́pàá, òun náà mo tẹ̀ fi kó pọ̀ ní pé Army Forces àbí kí wọ́n pè é, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọ̀gá kànrì kànrì kànrì, ìran àrẹ̀wá ní bẹ́ẹ̀ o, ìran àrẹ̀wá, ìran Haúsá ní bẹ́ẹ̀ o.
bí àwọn ọ̀gá lọ́gàá
Gbogbo ìgbàkúgbà tí wọ́n bá ti láǹfààní láti lè ṣèjọba báyìí, wọ́n gbà kan rí bíi pé àwọn nìkan la dá orílẹ̀-èdè yìí fún un.
Ní tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ wọ́n ní pínre la tó ẹ pé pínre láàrin wà.
Wọn ò ṣe bí tọlọ́fà mọ́jọ ikú gbọ́dọ̀ ju kan.
Ká ní pínre láàrin wà.
Nǹkan bá jù kan lọ fà, ogun ní dálẹ̀.
Ká ní pínre láàrin wà. Irú ariwo tí Sunday Igboho tó wá ń pa tó dìde pé irọ́ o, àwọn èèyàn mi nǹkan báyìí tó ń ṣe, kò lè ṣe Kò tí ẹ ní ṣe.
é.
Òun gan fúnra ẹ̀ máa ń sọ, ó ní pé ìyà tí wọ́n fi ń jẹ Ìran Yorùbá ti pọ̀ jù, àlẹnu lọ́rọ̀.
ìran Yorùbá. Èmi wá fẹ́ gba gbogbo àwọn ọmọ Yorùbá nímọ̀ràn kan tó nípọn bí awere pé ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ, ká mọ inú odó tá a dọ̀rùn lásì, ẹ jẹ́ pàrọ̀ ká pọ̀dọ̀fin inú wa bí ó bá fi di ìgbà ètò ìdìbò ọdún 2023. Ọmọ Yorùbá, ilé yá o.
Ìyẹn bẹ́ẹ̀, títa àwọn oníròyìn náà tún wà.
Ó ń bẹ o.
A kàn máa sáré yẹ̀yẹ́ ní ṣókí ni. Àwọn oníròyìn, Àkọlù tí wọ́n ń ṣe sóníròyìn ti pọ̀ jù.
Torí ọjọ́ ti lọ. Ó pọ̀ o, ó pọ̀ o.
Èèyàn 49 ni wọ́n ṣàkọlù sí, lára wọn wọ́n pa wọ́n, lára wọn ẹlòmíì ní àpá tẹ́ pé ẹlòmíì ti ní ìpèníjà ara ẹ̀yà rẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì iṣẹ́ oníròyìn ní í ṣe ló fọ́ lójú o, iṣẹ́ oníròyìn ní í ṣe ló kán lẹ́sẹ̀, ẹlòmíì má ti gbọ̀nà ọ̀run lọ.
Tàbómi ló
Ẹ dákun, kí ni oníròyìn fi ṣe yín? Ní àwọn ìlú òkèèrè tí ó ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ẹ̀ tí lọ síwájú ti bá, wọ́n máa ń pọ́n oníròyìn lé ni o, wọ́n sì máa ń tọ́jú wọn.
Fún àpẹẹrẹ, lórí pé ìròyìn ìdájọ́ òdodo fún irú ọ̀rọ̀ tí Timothy Adégòkè, a ti rí níbi tó jẹ́ pé bí ọ̀rọ̀ Timothy bó ṣe wà yìí, táwọn oníròyìn sì ń lọ ń gbé e, àwọn kan tó wá ń ṣe àkọlù sáwọn oníròyìn.
Bóyá kí á mú ọ̀rọ̀ oníròyìn wá ńgbà tá a bá dé láti ẹ̀ka ìpolówó ọjà wa, torí pé ìpolówó ọjà làgùn mọ̀ à ń bọ̀.
Ká lòkè lọ́hùn.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA Work Permit Visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́n. Lákọ̀ọ́kọ́, ẹ buwọ́lù lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ yẹn.
Yẹn tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ òun, ìyẹn lẹ́ẹ̀fì kàn sí yàrá ìpolongo ọjà wa fún èyíkéyìí ìpolówó ọjà tẹ́ ẹ bá fẹ́ ṣe, tó pé àgbàgbọ́ pé ìpolówó ọjà làwọn mọ̀ ọjà tá a wá gbé sílẹ̀ tá a polówó ńkọ́, ṣe ló dàbí arẹwà ọmọ tí a gbé sínú yàrá tá a wá daṣọ bò, ta ni ó rí irú àwọn fájùgbà yìí? Wọn ò lè rí débi pé wọn ò kẹnu sí. Ẹ wá polówó ọjà yín lórí ìkànnì BGI TV ńlá ń wí bóòní.
Ọ̀dà ẹjẹ́ àmọ̀ tẹ̀wájú, ṣùgbọ́n bá mú adébẹ̀tà bá ṣì wò á rí, á ṣàdúrà fún mi. Ká mọ̀ tẹ̀wájú. Ká mọ̀ tẹ̀wájú.
Ẹ ṣàdúrà fún
Ohun tó ní ṣe pẹ̀lú àwọn oníròyìn, àkọlù pọ̀, àkọlù pọ̀ tó ń dé bá àwọn oníròyìn. Ẹ wo títí ọ̀rọ̀ Timothy Adégòkè lára pé wọ́n ń gbìyànjú àti gbé gbogbo bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ oníròyìn. Ẹ wo bí àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ìdájọ́ òdodo fún Timothy, ẹ wo bá ṣe dìde ta ta ṣe bá oníròyìn tí wọ́n ṣe báṣubàṣu.
Àìmọye oníròyìn tí wọ́n fọ́ kámẹ́rà ẹ̀ níbi eléyìí tó mẹ́nu báyìí, àìmọye oníròyìn tí wọ́n ṣá nígbàrún. Wọ́n máa àwọn oníròyìn tí wọ́n attack lórí ọ̀rọ̀ ìdájọ́ òdodo fún Timothy, ó máa pọ̀ gan.
Tí ì ṣe Mèrí kan tó ṣẹlẹ̀ tí àwọn kan ń ta àwọn ọ̀rọ̀ padà
Kò máa lóǹkà, kò ṣe fẹ́ sọ. sí bàbá gbàgede ìmọ̀ lórí pà sọ pé ìdájọ́ òdodo fún Timothy. Ẹ dákun, ó ṣe jẹ́ wípé n tó bá dáa tó níròyìn bá mú wá, ẹnì kankan ìtì ẹ fẹ́ gbọ́, torí gbogbo ìròyìn tó níròyìn mú wá, ìròyìn tó dáa tó dáa bí ká táṣìírí àwọn èèyàn àwọn ẹni bí wọ́n sì ní tẹ́ni bí ò bá kúrò lórílẹ̀, ìlú ò lè tòrò.
Mo dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní sọmí sọmí là ń sọ, mo ní sọmí sọmí sì lọ̀rọ̀ ké lódò òkun, mo ní ká wá fọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́ lọ́run lọ́kàn, kì í ṣe bí tó ń ròyìn o.
Kò ṣe bí tó ròyìn, tí wọ́n bá rí dandan ni kí wọ́n sọ. Nígbà ròyìn bá ti kọ́, ó di dandan káwa ó kà á.
A sì kì í fẹ́ ohun tí wọ́n mọ̀ dọ́ọ́bù, nítorí kí ni kílẹ̀ ilé dà ní iṣẹ́ akitiyan tó níròyìn ṣe. Tẹ bá ṣàkọọ́lẹ̀ rẹ̀, tẹ bá wò ó, ó ní ipa ire tó ní láwùjọ.
Tí ń kó bẹ́ẹ̀ ni nínú ìlú.
Ó ní ipa ire tó ń kó láwùjọ. Ó máa jẹ́ kẹ́ mo ti rí ẹnìkan tó sọ pé lára ọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀ Timothy Adégòkè tó ń gbọ́ yìí, tó ń rí torí pé àwọn òròyìn dẹ̀ gbé ni ló mú kí orí kó yọ lẹ́yìn ìgbà títí Timothy ṣẹlẹ̀ tán, nígbà tó lọ sí Ilé ìtura kan.
ilé ìtura. Mo gbọ́rọ̀ yẹn náà.
Orí ló kó yọ, kì í ṣe nǹkan, kì í ṣe méjì, orí ló kó yọ. Ká wá sọ pé kò sí àwọn ọ̀rọ̀ ìtanilólobó láti mọ ọmọ ibi tí ipò nǹkan dé dúró. Ẹ sọ fún mi, ṣé ń ṣe ní òkùnkùn láwà?
Ẹlòmíì á tún ti kú, á ti gbé gbùrùgàjà, wọn á ti fayé lẹ̀, nítorí pé ojoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀ o. Bí ìṣẹ̀lẹ̀ bá sì ń ṣẹ̀, tí ò bá sí àwọn tí wọ́n fi tó yín létí, báwo lẹ́ ṣe mọ̀? Pàtàkì ni oníròyìn jẹ́ láwùjọ níbi gbogbo ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ní àwọn ìlú tó ti dàgbà, tí ìdàgbàsókè ti bá, tí ìṣerú ìlú tiwa tá a sì ń rákòrò lọ́mọ alélọ́gọ́ta ọdún yìí, tá a sì ń rákòrò tọmọ
Àbí? 60 ọdún kan ṣoṣo náà ló sì wà lọ́rùn ọmọ 60 ọdún wa.
Ọmọ 60 ọdún àti lé 60, àti lé lọ́gọ́ta ọdún. Ní àwọn ìlú òkèèrè òun, wọ́n máa pọ́n oníròyìn lé ní, wọ́n máa ń ṣètọ́jú oníròyìn ni, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ìròyìn àtìgbàdégbà, àwọn oníròyìn lè jẹ́ kí etí àwọn ó di sí i. Kí ló wá dé tó jẹ́ pé ọ̀rọ̀ ti di bá mi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó jẹ́ pé àfi káwọn máa àtáàkì oníròyìn, ká máa fún wọn lákàámọ́, ká máa fọ́ wọn létí, ká máa fọ́ wọn lẹ́nu, ká tún máa ba irinṣẹ́ oníròyìn jẹ́?
Ó wà nínú ìròyìn. Àìmọye tó jẹ́ pé ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà náà fi epo.
Àìmọye irinṣẹ́ oníròyìn. Ṣe mọ̀ pé nígbà tí Wọ́n fẹ́ ṣe kóòtù kan lẹ́kọ̀ọ́, ní ìfẹ́ dárúkọ ohun tí ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣe kóòtù kan ní Èkó, làwọn oníròyìn bá fẹ́ wọlé.
Kò sì sówó ń di iṣẹ́ ọ̀hún.
Ǹjẹ́ ẹ mọ ohun tí àwọn àjọ DSS yẹn ṣe? Ṣe bó ṣe taari ọmọkùnrin oníròyìn tó taari ẹ̀ síwájú báyìí, ọmọ òun fẹ́ ìlélẹ̀ bẹ́ẹ̀ ni. Mi ìfẹ́ sọ pé nǹkan kan ṣe nǹkan ṣe o, ṣùgbọ́n orí ló kó ọmọ òun yọ, ìbá gbẹ̀mí mi lọ́jọ́ tá à ń sọ yìí, tí kì bá ṣe pé gbogbo àwọn àjọ oníròyìn tí ń bẹ ní ilé ẹjọ́ tí wọ́n jọ fẹ́ ṣiṣẹ́, tí wọ́n jọ fẹ́ kọ́wọ́rìn wọlé lọ́jọ́ yẹn, wọ́n sáré dù ú.
Mo fẹ́ wá sọ kíní kan bẹ̀yẹn.
Ṣé bí agbófinró la pè wọ́n, kí ló dé tí wọ́n ń gbófin ṣánlẹ̀?
Wọ́n ń sọ pé ẹni tó nífẹ̀ẹ́ ìlú òun lọ̀tá ìlú.
Òun lọ̀tá ìlú.
Nítorí gbogbo nǹkan tó bá ń ṣe, yóò máa takò àwọn kan.
Olóòótọ́ ìlú ló ṣèkà lù.
Yóò máa takò àwọn kan. Bó lè ṣe ń takò tàwọn kan yẹn láti lè fi ṣàfọ̀mọ́ kí gbogbo ẹ̀ lè dùn náà ni. Tó wọ́n ti kọ́ lẹ́yìn ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ ní tá à ń ṣe lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn ìròyìn tá à ń rí, mẹ́bà ti rí, mẹ́bà ti gbọ́ lára àwọn nǹkan táwọn èèyàn kan ti ń sọ, inú wa sì dùn. Ẹ wo táwọn ọ̀dọ́ ti Ohanaeze ṣe, ṣùgbọ́n tí wọ́n bí wọn ò mọ àwọn ìgbésẹ̀ wọn mọ̀ Béèrè tó yẹ kán béèrè lọ́wọ́ olóṣèlú tó ọkọ̀ fẹ́ lọ darí yín, kí ni tó ní fún wa?
Ìrẹsì Bọ́lá ti jáde rẹpẹtẹ. Kí ló yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀?
béèrè lásán gan?
Kí ni tó fẹ́ ṣe?
Àwọn òbí wa máa ń ṣe kíní kan láyé àtijọ́, kíní kan ní pé ẹ béèrè pé kí ló fẹ́ ṣe nìkan, torí yóò parọ́, yóò fẹ́ parọ́, yóò sàsọ̀ kankan kan.
Yóò sọ èyí tó dùn.
Ẹ wá gbọ́, Àwọn òbí wa máa ń ṣe kíní kan láyé àtijọ́.
Bó ni wọ́n ṣe ṣe?
Kíní yẹn dẹ̀ ló ti ń kó bá ìgbésí ayé wa lónìí, nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa ń sìn àwọn slay mama, slay mummy.
àwọn Àwọn slay queen ló pọ̀ ń gbòòrò.
Lọ́nà wo? Bí ọmọ bá fẹ́ lọ fẹ́ ọkọ tàbí fẹ́yàwó, ìdílé àkọ́kọ́ á farabalẹ̀ tọpinpin ìdílé kìíní.
Wọ́n á ṣèwádìí,
wọ́n á ṣèwádìí, wọ́n á lọ wo láti ìpilẹ̀ṣẹ̀ kí ni àìsàn tí ń ṣe wọ́n lé wọn.
Ṣé àbísínwín máa ń yọ wọ́n lẹ́nu ni?
Báwo ni ìgbé ayé wọn ṣe máa ń rí?
Ṣé wọ́n ya wèrè ni?
Báwo náà ṣe ń ṣe gbá? Báwo náà ṣe ń ṣàwó? Wọ́n á wo ìpilẹ̀ṣẹ̀ ìran wọn, wọ́n á wò lọ.
Àbí wọ́n ti jalè rí?
Ṣé wọ́n
Ṣé ìran wọn ti ṣẹ̀wọ̀n rí ní gbogbo ẹ̀ ló
gbogbo nǹkan yẹn? Ṣé ní wọ́n dẹ̀ sọ kíní kan, wọ́n ní ìpilẹ̀ṣẹ̀, wọ́n ní ìpilẹ̀ṣẹ̀, tá bá ti mọ ìpilẹ̀ṣẹ̀ nǹkan, ẹ lọ wo àwọn tó máa tó ń pè ní àwọn àfòyemọ̀rònú ẹ̀dá. Báwo náà ṣe ń mọ ìrònú èèyàn? Wọ́n á ti wo kí ló ṣe lánàá, ọ̀rọ̀ wo ló sọ, báwo ló ṣe rìn, wọ́n á fi predict ọjọ́ iwájú.
ló sọ lánàá, Wọ́n á ní báwo ló ṣe sọ, ìṣẹ̀lẹ̀ wo ló ṣe tó fi sọ,
báwo ni ó ṣe wù níwà, gbogbo kíní yẹn ó máa sọ ohun tẹ́nìkan lè ṣe lọ́jọ́ iwájú. Ẹnì pé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe wà lẹ́nìkọ̀ọ̀kan, a tún ní ẹ̀bùn kíní yìí. Tẹ́ bá gbóyàn kan sòsòsò, bóyá mú ọ̀rọ̀ sísọ ẹ̀, tẹ́ ẹ súnmọ́ díẹ̀, ẹ mọ ọ̀pọ̀ nǹkan míì tó lè ṣe.
tẹ́ ẹ súnmọ́ díẹ̀, ti mọ tó lè ṣe.
Olóò jẹ́ pé wọ́n ní ìsúnmọ́ni nìmọ̀ṣẹ́ ni, àti pé tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá gbọ́ ọ̀rọ̀ tẹ́nìkan ṣe tàbí ìwà tẹ́nìkan ti wù sẹ́yìn, ẹ lè fi predict ọjọ́ iwájú ẹ̀.
Ọjọ́ iwájú ẹ̀.
Ibi táwọn lọ gangan ládé yìí, nínú àwọn olóṣèlú yìí, ẹ wo record wọn.
Wọn.
Àníkẹ́ mọ́ dìbò, àníkẹ́ mọ́ ṣe ṣùgbọ́n
Kí ni àti pé ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti jáde gan, gbogbo àwọn tó jáde ní ẹgbẹ́ òṣèlú yìí tí wọ́n ti ṣe ìjọba rí lẹ́sẹẹsẹ, kí ni ohun tí wọ́n gbé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà?
Mo fẹ́ mú àpẹẹrẹ kan wá. Ẹ wo ti ààrẹ Buhari àti Ìdí Àgbọn nígbà náà lọ.
Nígbà náà lọ.
Àwọn tó bá ń bá ètò òṣèlú lọ, wọ́n á mọ̀ pé kò nígbà yẹn lọ́hùn-ún, wọ́n gbé Ìdí Àgbọn gan ni ó ló wà tí tó ló ṣe lọ́tún, tó ṣe ló sì gbà.
Buhari ò fi kò fìgbà kan ṣiṣẹ́.
Ẹ wá sọ fún mi, nígbà ó wá padà débẹ̀ báyìí,
Gẹ́gẹ́ bá ṣe Kí ni náà ló ṣe?
Ìtumọ̀ ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nípa tàwọn òbí wa yẹn, ó gba akitiyan kẹ́ ẹ máa wò yàn sùnsùnsùn láti ìpilẹ̀ṣẹ̀ wá.
Gba ọgbọ́n.
Báwo ló ṣe ń ṣe, báwo ló ṣe ṣe gbá, báwo ló ṣe ṣàwọn lẹ́yìn sọ ọjọ́ iwájú ẹ̀.
Eléyìí tó tiẹ̀ ti di pé wọ́n ń ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe báyìí, ó gba ọgbọ́n, ó gba làákàyè, nítorí pé bá a bá torí ohun tá a jẹ lónìí tá a fi ba ọjọ́ iwájú wa jẹ́, tá a torí ìrẹsì àpò kan tàbí kóńgò kan, ìrẹsì bọ́ láti jáde o, wọ́n ti ń ha, nítorí ẹ̀ ni wọ́n fi ṣí bọ́dà. Ẹnìkan sọ nínú fọ́nrán pé, "Ah, ẹ gbà wá ṣé torí ń tẹ ẹ ẹ́ nítorí àgùntàn lọ́lọ́run èdè rí, nítorí ẹni tó gọ̀ lọ́lọ́run fi dé ẹni tó gbọ́n kó lè máa rí nǹkan bùpanu ni." Àdúrà ẹni tó gọ̀, ẹni tó gbọ́n sì ni pé kẹ́ni tó gọ̀ ó má gbọ́n, kóun lè máa rí nǹkan bùpanu nítorí ìrẹsì kóńgò kan tàbí kápẹ́ báàgì wọ́n fún yóò pọ̀ tán yányán, báàgì kan tàbí ìlàjì báàgì, ìlàjì àpò, láwa tún fi ba ọjọ́ ọ̀la wa jẹ́, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ronú sí dáadáa torí pé ó gbèrò.
Tó apọ̀rọ̀ kágbọ̀n wọ́n tí wọ́n ti sèkọ́lé yín bí òjú méjì ló bá ti bẹ̀rẹ̀ jẹ, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ní ètò àti ìpinnu tó dáa fúnra wa.
Afẹ́fẹ́ ní
Ẹ̀ ń tẹ́tẹ̀lé ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan wọ̀nyẹn ó ṣe pàtàkì nítorí pé ìlera Yorùbá ò gbọ́dọ̀ mọ wà nípò ẹ̀rú mọ́. Kókó nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. Tó ẹ já máa ṣe lọ fún ti tàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ subscribe sórí YouTube channel wa, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ like, ẹ kẹ́ subscribe lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Mọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa.
Ọjà wa fún èyíkéyìí ọjà tẹ́ ẹ bá fẹ́ polówó, ìrọ̀rùn ló bá dé o, owó tí ò fà kò ya rárá ni ìpolówó ọjà wa ní BGI TV. Ká máa fi ṣe lọ.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tó ń pè mí, ẹ ti gbọ́ lónìí.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ yèyé gbàgede àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkẹ́ oníròyìn mò ń relé lónìí.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ọmọ ọlọ́jọ́ Àṣẹ o.
Igba ọdún ọdún kan o. Ẹ bá ń ṣàdúrà fún Yèyé Gbàgede
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń kí mi kọjọ́ bí mi ò ní, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ o. Látòrí ọ̀gá wa ní iléeṣẹ́ BGI TV, bàbá wa Aláwìyé Abdulsabur Adébáyọ̀, láyọ̀ lẹ́ẹ̀dẹ́ bá wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkọ́mọ ìjò lẹ́sẹ̀ ẹ láyọ̀ látún pàdé lórí ìkànnì BGI TV. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.